Ọ̀gá wa kò lọ́wọ́ nínú ikú Mohbad o, ọmọọṣẹ́ Naira Marley sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni Ọlámilẹ́kan Kazeem Kudus, ẹni táwọn èèyàn mọ̀ sí CBLVCK, tó jẹ́ ọ̀kan pàtàkì lára ọmọọṣẹ́ gbajúmọ̀ olórin ní Azeez Fáṣọlá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley, ti sọ pé àkókò rèé fáwọn ọmọọṣẹ́ aláṣẹ Marlian Records láti gbóhùn sókè káwọn sọ̀rọ̀ tako bí àwọn kan ti ń sọ pé Naira Marley lọ́wọ́ nínú ikú Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ó ní àwọn èèyàn ń purọ́ mọ́ Naira gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe ọkùnrin olórin yìí ni. Ó ní kò mọ nǹkan kan nípa ikú olóògbé ọ̀hún. CBLVCK sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ kan lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ kẹfà oṣù kẹwàá ọdún yìí pé Naira Marley kò mọwọ́ mẹsẹ̀ rárá nípa ikú ọmọkùnrin olórin náà, kí wọ́n má fìyà àìmọ̀dí jẹ aláìṣẹ̀ rárá. Ọkùnrin náà ní àkókò rèé fún gbogbo àwa tá a jẹ́ ojúlówó ọmọọṣẹ́ Naira Marley láti sọ̀rọ̀ sókè ká sì tako ohun tó ń lọ nígboro báyìí. Ó dá mi lójú pé Naira Marley kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án rárá. A kò gbọ́dọ̀ bo ẹnu lórí ọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ fìyà àìnídìí jẹ lásán ni, kò sì dáa bẹ́ẹ̀ rárá. Ohun kan ṣoṣo tó kù fún gbogbo àwa tá à ń pe ara wa ní Marlians báyìí ni pé ká fohùn ṣọ̀kan, ká sọ̀rọ̀ sókè láti tako àhesọ burúkú tó ń lọ nígboro pé ọ̀gá wa ló pa Mohbad. Kò sẹ́ni tí kò mọ̀ pé irọ́ ni, Naira Marley kọ́ ló pa olóògbé náà rárá. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tí wọ́n ń ṣèwádìí nípa ikú Mohbad kéde pé Naira Marley tí í ṣe ọ̀gá olóògbé tẹ́lẹ̀ àti Sam Larry tí wọ́n ti wà láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n báyìí mọ̀ nípa ikú tó pa òǹkọrin náà. Ṣá o, ó jọ pé CBLVCK yìí nìkan ló sì ń pariwo pé Naira Marley tí í ṣe aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Marlian Records kò lọ́wọ́ nínú ikú Mohbad nínú gbogbo àwọn ọmọọṣẹ́ ẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.